Àìsàn jẹjẹrẹ ń ṣe Ògògó onítìátà, àwọn ọmọ rẹ̀ ń béèrè fún ìrànlọ́wọ́. Àṣé kìí ṣe nígbà tí èèyàn bá kú nìkan ni ayé máa ń sunkún nítorí rẹ̀. Bí ohun ìbànújẹ́ bá ṣẹlẹ̀ sí ẹni tí ọmọ aráyé fẹ́ràn, wọn kò ní í mọ ìgbà tí omijé yóò bẹ̀rẹ̀ sí í já bọ́ pòròpórò lójú wọn. Irú ẹkún yìí lọ̀pọ̀ ọmọ Yorùbá káàkiri àgbáyé ń sun báyìí nítorí Alhaji Taiwo Hassan, òṣèré tíátà tí gbogbo ayé mọ̀ sí Ògògó, arẹwà ọkùnrin tí ẹgbàágbèje èèyàn fẹ́ràn bíi ojú. Lóòótọ́ làwọn èèyàn rí Ògògó nígboro ní nǹkan bíi oṣù kan sẹ́yìn, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ pé àìsàn tó lágbára gidigidi ń ṣe é. Òun gan-an alára kò mọ̀ pé òun dé irú nǹkan bẹ́ẹ̀ mọ́ra. Bó bá sì mọ̀, nǹkan kékeré bí àìsàn ibà ló pè é. Kò mọ̀ pé aninilára àìsàn tí í ba gbogbo èèyàn lẹ́rù ni. Aláròye tuntun gbọ́ pé ó ti ń lọ bí oṣù kan báyìí tí àìsàn ọ̀hún ti yọjú sí i. Kò sì pẹ́ rárá tí kinní ọ̀hún ti yára sọ ọ́ di ẹdun arinlẹ̀ nítorí gbogbo owó tó ní ló ti ná tán lórí àìsàn yìí láàrin ọ̀sẹ̀ 2. Wọ́n ní káńsà, àìsàn jẹjẹrẹ tó lágbára ló ń yọ ọ́ lẹ́nu. Síbẹ̀síbẹ̀, ọkùnrin yìí kò torí ẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni. Kàkà bẹ́ẹ̀, àwọn ọmọ àtàwọn ẹbí rẹ̀ ló bá sọ̀rọ̀ lọ́gán ni gbogbo wọn sì ti dìde sí i. Wọ́n ní Ògògó gbọ́dọ̀ gbádùn, gbogbo ohun tó bá gbà làwọn yóò fún un. Nígbà tí Ọlọ́run tún wáá ṣe é, bíi mọ̀lẹ́bí kan náà ní Ògògó pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Solomon Adéọlá Yáyì, ọkùnrin sẹ́nẹ́tọ̀ ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn tó ń dupò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún lórúkọ ẹgbẹ́ òṣèlú APC. Ṣé ọmọ Ìlaró kan náà ni wọ́n? Ọkùnrin olóṣèlú náà kò sì tí ì sinmi owó níná lórí ìtọ́jú òṣèré tíátà yìí. Lọ́gán ni wọ́n ti pààrọ̀ iléèwòsàn tí àgbà òṣèré náà ń lò tẹ́lẹ̀. Wọ́n ní bí àwọn yẹn kò bá mọṣẹ́ tó, kí wọ́n fi olólùfẹ́ àwọn sílẹ̀ fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tó dáńgájíá. Owó ṣáà ni yóò jẹ, kò ní jẹ àgbàdo. Bẹ́ẹ̀ ni wọ́n ń ti iléèwòsàn kan bọ́ sí òmíì, ṣùgbọ́n kàkà kéwé àgbọ̀n dẹ̀, kókó ló ń le sí i. Wọ́n ní ọ̀rọ̀ tí owó bá ṣe tì, ilẹ̀ ni yóò gbé, ṣùgbọ́n ọ̀rọ̀ Ògògó ti fẹ́ẹ́ kọjá bẹ́ẹ̀ báyìí. Owó làwọn ọmọ àtàwọn ẹbí fi ń bẹ àwọn dókítà káàkiri, ṣùgbọ́n tí wọn kò rí èyíkéyìí nínú wọn tó lè fi wọ́n lọ́kàn balẹ̀ pé àìsàn ọ̀hún kò ní í gbẹ̀mí arẹwà ọkùnrin yìí. Èyí gan ló ń ba àwọn ọmọ rẹ̀ lẹ́rù ni wọ́n bá figbe ta kí gbogbo ayé lè gbọ́ wọn. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kí gbogbo ayé lè gbà wọ́n sílẹ̀, kí ikú tó ń ṣẹ́jú sí bàbá wọn lè wábi sá lọ. Àwọn ọmọbìnrin Ògògó, Lima àti Kíra, ni wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fáyé gbọ́ ní ìkànnì ayélujára wọn. Bó sì tilẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú ṣe tiẹ̀, àwọn ọmọ náà kò lè mú ìbànújẹ́ ọkàn wọn mọ́ra. Gbaragada ni wọ́n bú sígbé níbi tí wọ́n ti ń rojọ́ lọ. Nínú ọ̀rọ̀ tí Lima sọ nínú fọ́nrán tó fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026 yìí, ó fìdí rẹ̀ múlẹ̀ pé àìsàn jẹjẹrẹ ló ń bá bàbá òun fínra, ṣùgbọ́n àwọn kò bẹ̀bẹ̀ fún owó, ògbójú oníṣègùn tó lè ṣẹ́gun àìsàn alágbára náà làwọn ń béèrè fún. Gẹ́gẹ́ bó ṣe sọ, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti máa wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Bẹ́ ẹ ṣe ń wò mí yìí, mo wá láti béèrè ìrànlọ́wọ́ fún bàbá mi Ògògó ni. Àìsàn jẹjẹrẹ ni wọ́n ní, àìsàn náà sì lágbára gidi gan-an ni. Ohun tó wáá burú níbẹ̀ ni pé àwọn dókítà kò ṣetán láti tọ́jú wọn. Ṣebí ó tilẹ̀ yẹ kí ẹ̀mí bàbá mi jẹ wọ́n lógún, kò tiẹ̀ sí èyí tó ṣetán láti tọ́jú wọn rárá nínú wọn ni. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan tó lágbára tó bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n. Bí èèyàn bá ń wò wọ́n lójú, kò lè mọ̀ pé nǹkan tó lágbára tó bẹ́ẹ̀ ń ṣe wọ́n lágọ̀ọ́ ara. Àmọ́ ṣá, obìnrin náà ṣàlàyé ọ̀rọ̀ kó lè yé gbogbo ẹni tó bá fẹ́ẹ́ ṣì wọ́n gbọ́. Ó ní ìdílé Taiwo Hassan kò tọrọ owó, àwọn ṣetán láti tọ́jú bàbá àwọn, àwọn àbúrò, ẹ̀gbọ́n pẹ̀lú ẹbí àti ará òṣèré yìí ṣetán láti tọ́jú ẹni wọn, ọsibítù tó lè rí ìwòsàn làwọn ń wá. Ó ní ẹ jọ̀ọ́, tá a bá rí ẹni tó mọ dókítà tàbí iléèwòsàn tá a ti lè tọ́jú bàbá mi, kí wọ́n kàn sí wa nítorí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ kí bàbá mi kú báyìí. A ṣetán láti tọ́jú bàbá mi, ohunkóhun tó bá gbà láti tọ́jú wọn, a ṣetán láti ṣe é. Kì í ṣe owó là ń bẹ̀bẹ̀ fún, bí bàbá mi ṣe máa gbádùn ni. Ọmọ obìnrin Ògògó kejì tó ń jẹ́ Kíra ló ṣàlàyé díẹ̀ nípa bí àìsàn tó ń ṣe bàbá wọn ṣe lágbára tó. Ó ní àìsàn yìí ti wọ bàbá àwọn lára gan-an ni, àti pé ìpele kẹrin làwọn dókítà sọ pé kinní ọ̀hún ti dé lára àgbà òṣèré náà báyìí.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀rọ̀ bàbá mi ló gbé mi wá síbí. Àìsàn káńsà ń dà wọ́n láàmú, kinní yẹn sì ti wọ ìpele kẹrin lára wọn báyìí. Bẹ́ẹ̀ àwọn dókítà ti dá ìtọ́jú tí wọ́n ń ṣe fún wọn dúró, wọn kò fún wọn lóògùn kankan mọ́. Mo fẹ́ẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sẹ́nitọ́ Yáyì, àwọn ni wọ́n ń gbé èyí tó pọ̀ jù nínú ìtọ́jú bàbá mi. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ gbogbo ẹ̀yin èèyàn báyìí ni pé tá a bá rí ẹnikẹ́ni tó lè bá wa tọ́jú bàbá mi, yálà ní ìlànà ìṣègùn òyìnbó tàbí ní tòògùn ìbílẹ̀, kí onítọ̀hún jọ̀ọ́ kí wọ́n kàn sí wa. Kì í ṣe pé owó là ń tọrọ fún bàbá mi, ìtọ́jú wọn là ń béèrè fún. Ẹ jọ̀wọ́, ẹ má wò wá níran, bàbá mi kò gbọ́dọ̀ kú báyìí. Bí bàbá mi gan ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń bà mí lẹ́rù, wọ́n ní àwọn kò fẹ́ẹ́ kú báyìí. Gbogbo ẹni tó bá mọ ọ̀nà láti tọ́jú èèyàn tó bá ní káńsà, ẹ jọ̀wọ́ ẹ kàn sí mi tàbí ẹnikẹ́ni nínú ẹbí wa láti dóòlà ẹ̀mí bàbá mi. Inú oṣù kẹwàá ọdún yìí ni Ògògó yóò ṣẹ̀ṣẹ̀ pé ẹni ọdún 77, 67. Ọ̀kan pàtàkì nínú àwọn àgbà òṣèré tíátà lọkùnrin náà, eré tó ti kópa nínú rẹ̀ kò sì mọ ní 300, 300 níye.